Ẹ jẹ́ ká tún máa kíra wa kú ojúmọ́. Ẹ jẹ́ ká máa kíra wa kú òwúrọ̀. Ẹ sì jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sóò. A dúpẹ́ pé ojúmọ́. A sì dúpẹ́ pé a tún ń ríra wa. Torí àsìkò tá a wà yìí, àsìkò ká fura, iná ni a wà yìí. Àsìkò ká ṣọ́ra, iná ni a wà yìí. Àsìkò tó ṣe wípé ó le púpọ̀ nínú ìtàn wa. Àsìkò tó le nínú ìtàn wa la wà yìí. Tó jẹ́ wípé ẹni tó bá wọlé, tó bá ń lọ àjò, yóò máa kọminú lórí ibi tí ń lọ pé kóun ó dé láyọ̀. Ẹ̀rù ó tún máa bà á lórí ilé tó fi í lẹ̀ pé ṣé kọ́lọ́run jẹ́ kí n bá lé láyọ̀, kí nǹkan má má ṣe àwọn ará ilé. Àsìkò náà la wà yìí. Nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa tó lọ, wọ́n ti fi ojú winá irú nǹkan báyìí rí tipẹ́. Àwọn Fúlàní ti dé o, ìlú báyìí ni wọ́n kógun wọ o, ìlú báyìí ni wọ́n dé o. Àwọn bàbá wa ti fojú winá ẹ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa sì fi ẹ̀mí wọn lẹ̀ kí àwa ọmọ wọn tá ń bẹ láyé lónìí kí a bá lè ráyé gbé. Torí pé kì í ṣe pé Yorùbá wa lọ ń fìràn wá, ń lọ ń kọlu ẹ̀yà kan àbí ń lọ ń kọlu ìran kan. Láwa ní pé ìyẹn táwọn Yorùbá ń ṣe ni wọ́n gbà, ìran wọn ò dáa, ni wọ́n gbà. Irọ́ kò sínú ìtàn bẹ́ẹ̀. Yorùbá sì ní àìjókòó lé ẹni ká fi ọrùn rọ́. Òwe jọ̀ọ́nù báyìí kò bá òwe ìsìn mu lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Mo rò pé oríṣiríṣi náà là ń rí. Àwọn Rọ́bítà wọ́n ṣe conference ní tí wọ́n ṣe parí. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bí àwọn Fúlàní tó jẹ́ Mùsùlùmí ni wọ́n ń pera wọn, Mùsùlùmí ni wọ́n, wọ́n ń pera wọn kọ́, Mùsùlùmí ni wọ́n. Bí ẹ ṣe ń pa àwọn èèyàn nípakúpa kò jẹ́ nǹkan kan tá a lè pe conference lé lórí ilẹ̀ Yorùbá. Gbẹ̀ wá, báwo la sì dáàbò bo ilẹ̀ wa? Àwọn tí wọ́n ń pààyàn yìí, wọ́n ń pa Mùsùlùmí, wọ́n ń pa Christian, wọ́n ń pa ẹnikẹ́ni, kò sẹ́ni tí wọ́n è jí gbé. Bó o bá ní Mùsùlùmí ni ọ́ tí wọ́n jí ọ gbé, ìyà rẹ̀ ẹsẹ̀ bẹ̀rẹ̀ torí wípé àwọn ò rí ẹ̀yà míì àfẹ̀yà wọn nìkan, àfàwọn nìkan. Eléyìí náà, àwa láwọn àgbààgbà Mùsùlùmí tó ṣe pé àwọn ọba ń bu ọ̀wọ̀ fún, àwùjọ ń bu ọ̀wọ̀ fún, àwọn ìjọba ń bu ọ̀wọ̀ fún. Ǹjẹ́ kí la gbọ́ tí wọ́n sọ lórí àwọn tó ń pa àwọn èèyàn nípakúpa? Tẹ́yìn sì ń pera yín ní Mùsùlùmí, táwọn náà ń pera wọn ní Mùsùlùmí, tí wọ́n sì lẹ́sìn Islam náà làwọn jọ ń ṣe, tẹ́yìn náà lẹ́sìn Islam lẹ́jọ́ ń ṣe. Kò wá di pé àwọn kìíní ẹ̀sìn tiwa yìí ni wọ́n ń bà á jẹ́ yìí. Ẹ jẹ́ ká jóye aráyé pé àwọn eléyìí sára wa, a gbọ́ lẹ́nu wọn. A gbọ́ pé kí wọ́n jáde, káwọn àáfàá wọ́n jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé wa, wọ́n mọ bí Lájí Àbáàsì ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀. Ibi tọ́rọ̀ bá lọ, á ṣàlàyé, á sì járe. Ìyẹn ò yí wa kúrò lórí ibi tá a ti ń bọ̀. Wàhálà ń ṣẹlẹ̀, àjẹmọ́mù Ògbómọ̀ṣọ́ láti bí ọdún 2 sẹ́yìn láàmú rán. Ògbómọ̀ṣọ́ apá abẹ́ni ọ̀pá àlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara lọ rẹpẹtẹ ni láwọn ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìyẹn ò tó ń tẹ́wọ́ ẹ kórìíwó pé sí. Ọ̀rọ̀ àjẹmọ́mù ayọ̀mọ́mù iná là ń sọ. Àtẹnutọ́sọ alára rẹ̀ dálága tipátipá. Ṣùgbọ́n gbogbo ẹni tó lẹ̀bi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú rọ́bìtà ilẹ̀ Yorùbá lónìí, Iná ni Imam Jamiu, president Rọ́bítà. Ẹ̀yin ni president. Gbogbo ọ̀rọ̀ tí ó bá wá, gbogbo nǹkan ẹ̀yin láṣẹ rẹ̀. Ẹ wá mú, ẹ wá jókòó, ẹ sì sọmọ kéwu Mọ́ríkà, ẹ sọmọ kéwu Mọ́ríkà tábà ní à torí pé bàbá wa Ìmáàmù Adó Èkìtì ọmọ kéwu. Nígbà bá ní a ní ẹgbẹ́ tá a gbé kalẹ̀, tá a sì ló lórí ẹgbẹ́, tó lórí ẹgbẹ́ ọ̀wá lẹ́nu nínú ẹgbẹ́, tó ṣe pé tá a bá ti wá dé pàdé, ọmọ ẹgbẹ́ ní ọ̀wá gbá gbohùngbohùn mú, ìyún microphone, ọmọ ẹgbẹ́ ní ọgbà mú, ní ọ̀wá máa darí, ní ó máa sọ̀rọ̀ lórúkọ àwọn bàbá yìí. Àwọn bàbá wo? Àwọn bàbá ò lẹ́nu. Ọjọ́ táyé ti dáyé, bí àwọn bàbá ọba lè sọ̀rọ̀ òkè, wọn ò ní tí ọmọ bá wọn rọ. Ògbìfọ̀ máa ń wà fún wọn, wọn á lògbìfọ̀. So débi wípé lórúkọ àwọn bàbá láàmú gbọ́. Gbogbo ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, ẹ pé Ìmáàmù Adó Èkìtì, bàbá wa Jamiu Kéwúlérè Bello. Tẹ bá mọ̀ pé ẹ̀ tó president Rábítà ṣe, ẹ kọ̀wé ẹ fipò lẹ̀ jẹ́ lómi ò bọ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀ tó ṣe, toró ẹ̀yin gbogbo ojú wà lára yín. Ibi tí ìjà bá sì ti ń ṣe wájú lọ́dọ̀ wa lẹ́kìtì ni ibẹ̀ wọ́n ti pa àwọn ọba wa. Eruku tí wọ́n lọ kọlù ní ìpínlẹ̀ Kwara, Èkìtì local government náà tún níbẹ̀. Wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì wa ní ọ̀sẹ̀ kan lórí bí àwọn Fúlàní ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, lórí bí ìwà ọ̀daràn ojú ìlú ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Tá a bá gbé kọ́nfẹ́rẹ́nsì kalẹ̀ lórí èèyàn, àwọn Fúlàní ń pa wá o, wọ́n ń da àgbẹ̀ wa láàmú, wọ́n fẹ́ kébi ó pàlú. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún ṣe kí ni o, ìjọba náà ná ní aráàlú. A ṣe kọ́nfẹ́rẹ́nsì lé lórí. Bó o láàṣì rí ṣe, bó o láàṣì lè ṣe, nígbà tó jẹ́ wípé ẹni tí ẹ fi ṣe alága kọ́nfẹ́rẹ́nsì, gbogbo ojú gbogbo yín ló ti sọ, gbogbo alágbọ́ ọláwọn èsè Yorùbá, Ìlọrin èsè ilẹ̀ Yorùbá, àwọn èsè Yorùbá, Yorùbá kọ́ làwọn. Kí ni wá ń wá nínú ìpàdé ọ̀rọ̀ Ìsìláàmù ilẹ̀ Yorùbá? So àwọn ọmọ yín tá à ń tẹ̀lé yín àkú lórí àìsí ìṣe amukun mẹ́kọ, àbí orí tẹ́ ń ṣèpàdé lé lórí ṣe bí torí Ìsìláàmù tá a jọ jókòó tì í náà ni. Òbílẹ̀ ẹni tó lóun èsè ilẹ̀ Yorùbá, ìlú Yorùbá tí gbogbo èèyàn mọ̀, tí bàbá tó bí i lọ́mọ sọ pé ilẹ̀ Yorùbá ni, tí Sardauna Sokoto tó nílẹ̀ Yorùbá ni nínú ìwé rẹ̀, tóun sì ní èsè Yorùbá, ṣé yóò wá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju àwa tá a gbà pé ilẹ̀ Yorùbá lọ ni? Ṣé ilẹ̀ Haúsá ní nífẹ̀ẹ́ ni àbílẹ̀ Ìgbò ní nífẹ̀ẹ́ ju ilẹ̀ Yorùbá lọ? Akáṣe ìní gbàdúrà kí ilẹ̀ onílé ó bàjẹ́, ṣùgbọ́n ẹ má balẹ̀ mi jẹ́. Bẹ́ẹ̀ náà sì lẹ́yìn ìmáàmù, ẹ̀yin àáfàá ńláńlá nílùú kọ̀ọ̀kan tẹ́ wà nínú Rábítà, ẹ fún wa lọ́rọ̀ sọ. Bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá wa chief imam ilẹ̀ Ìbàdàn, ẹ fún wa lọ́rọ̀ sọ. Kí ló dé? Wọ́n wá ṣe kọ́nfẹ́rẹ́nsì ní tí wọ́n ṣe níjẹ̀bú, wọ́n wá ṣe ń bàdàn. Mùdírù Mọ́ríkàsì sì ń sọ̀rọ̀, ó sì ń òmí ti ipa tí Abdulrasheed Àríṣekọ́lá Alálàó ṣe nínú ọ̀rọ̀ Rábítà. Abíọ́lá ló ṣe kinní kan, Ṣéèkì Ádámù náà ṣe kinní kan, bàbá wa gbìyànjú. Kéèyàn wá láríṣekọ́lá ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Iná jẹ́ pé oyè rẹ̀ tí wọ́n fi jẹ ìlójú ti gbogbo àwọn Abíọ́lá ń bẹ láyé, gbogbo wọn ń bẹ láyé tó fi jẹ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta tí wọ́n fa Àríṣekọ́lá jẹ, kò sì ṣe nǹkan kan. Bọ́ ọ bá lówó bí ọmọ Àríṣekọ́lá, ó lè náwó bí Alálàó. Alálàó ò ráyé wá, Alálàó ò soríire. Kéèyàn Àríṣekọ́lá ò ṣe nǹkan kan. Àríṣekọ́lá nìkan máa ń gbé ìjókòó alálàáfáà ilẹ̀ Yorùbá ni. Ṣé gbogbo àwọn Abíọ́lá lè wá ṣe mítìn ilé Àríṣekọ́lá? Kéèyàn ní wọ́n fáwọn èèyàn jóyè ẹ̀sìn, ẹnìkíní kò ṣe.
Ọ ń sọ̀rọ̀ ńjọ́ náà kò dákọ́ kọ́ báyìí táyé Àríṣekọ́lá ṣe. Ẹ wo nǹkan, wọ́n wá bá débi pé wọ́n ń dá akọ gbogbo àwọn èèyàn, gbogbo àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn tó jẹ́ àwọn mẹ́rin àgbà tí wọ́n kọ́kọ́ joyè nínú rọ́bìtà, wọn ò dákọ wọn. Ẹ̀ńtẹ́ sì fi ń ṣaláganu àbòsí leléyìí. Ẹ sì ní oyè rọ́bìtà èso yàjẹwọ̀ wọn. Ẹ̀yìn sì nígbà tí ẹni tó jẹ́ secretary general tí wọn ò lè wà active mọ́, ẹni tó ń delé fún wọn tó sì mọ̀ ń pa rẹ̀ tó jẹ́ pilẹ̀ ìbọn lẹ́yẹ kí wọ́n fi bẹ̀, ẹ bá gbá wọn yọ, ẹgbẹ́ fẹ́lòmíì. Ẹ lè torí para yín ni oyún lè jẹ́ àjẹwọ̀. Nígbà ọ̀rọ̀ mufti ṣẹlẹ̀, ẹ bẹ̀ sí ní kó sáwọn èèyàn lórí. Tẹ́ ẹ bá fọ́lẹ̀ Yorùbá, tí Ìbàdàn bá dẹ̀ gbé bọ́dí ẹ̀ kúrò nínú rọ́bìtà, kò sí ti ń jẹ́ rọ́bìtà mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn. So tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń sẹ́nu po sáàmù tán bí rọ́bìtà ṣe bẹ̀rẹ̀. Ìbàdàn ní ẹgbẹ́ ìpè èèyàn kọ́kọ́ ní ẹgbẹ́ àwọn alálàáfà tó dúró re ní gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá, Ìbàdàn ni. Wọ́n sì ti ń bá bọ̀ tipẹ́ nínú ẹgbẹ́ wọn tí wọ́n ní kọ̀dàrúdò ní ìjẹ́ ti fi lélẹ̀ láti kan bí tó ti lé níbi 200 ọdún. A máa ní àfáàgbà, a máa ní ìmáàmù, ìwọ máa jẹ́ ìmáàmù, a máa lẹ́yìn tí wọ́n máa ṣe tẹ̀sírì. Èyí tí bàbá wa alága Abubakar alága tí wọ́n bẹ̀rẹ̀ tẹ̀sírì wọn, wọ́n ń ṣe nínú ilé. Nígbà ọ̀yá wọn gbé jáde, ó dilé ààrẹ Látòsà. Bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ nìyẹn pé tẹ̀sírì tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pé nínú àwẹ̀ tá à ń ṣe nílẹ̀ Yorùbá, ìlú Ìbàdàn wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. Ìtàn yìí ò rújú, ẹ̀sùn lè nírọ̀ ní kẹ́ ẹ jáde wá. Ilé kéwú àkọ́kọ́ náà téèyàn ó sì máa jókòó lórí àga kẹ́kọ̀ọ́ nílé kéwú, Kàràṣí nìbàdàn ló ti bẹ̀rẹ̀. Ìyẹn náà ò rújú, gbogbo àwọn professor, Islamic professor, gbogbo wọn fọwọ́ sí i. Nígbà tẹ́ fi jáde, nígbà tá a sì mẹ́rin wá lóríṣiríṣi tẹ́ ẹ mọ́ bàbá wa chief imam àgbàlẹ̀ Ìbàdàn lónìí, ọmọ ilé kéwú Kàràṣí ni bàbá náà ti lé ní 90 years, ọmọ ilé kéwú Kàràṣí ni nìbàdàn. Lẹ́yìn lẹ́yìn làwọn mọ́ríkàsì dé, ẹni tí bàbá wa bàbá Kamalidin, Shehu Kamalidin, mufti àgbà Ìlọrin, lẹ́yìn tí wọ́n dé, lẹ́yìn làwọn mádùlẹ̀ àràbí dé. Ṣùgbọ́n àkọ́kọ́ ọrú ẹ̀ táàrí ilé kéwú tí ó jẹ́ ilé kéwú pọ́nbélé, tọmọ ọmọ jókòó tí ọmọ wọ uniform, ilé kéwú Kàràṣí nìbàdàn ni. Àti tí mẹ́rin wá rẹpẹtẹ lórí ẹ̀. Àwọn bàbá wa ń bẹ lẹ́ni tó ṣe pé ìjókòó alálàáfà Ìbàdàn, ìgbìmọ̀ ìjókòó alálàáfà Ìbàdàn ó yanjú. Torí ọ̀pọ̀ gbogbo àwọn tí ń jà àfà Ìbàdàn, àwọn bàbá wọn lọ bá Fúlàní jagun. Ìfẹ́ ilẹ̀ Yorùbá ń bẹ lọ́kàn wọn, ó ń bẹ láyà wọn. Ọ̀ṣúndínà ṣe gbókọ rẹ̀, Ọ̀ṣúndínà bàbá páńpá òsì Ìbàdàn, Ọ̀ṣúndínà òwe láwà ní lọ kó Fúlàní lójú lóríkì rẹ̀. Gbogbo àwọn eléyìí mùsùlùmí ni wọ́n, wọn ò wá fi ìjẹ́ ìsìláàmù wọn fi ba ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n fi ń gbógun ti ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Iná kojú mùsùlùmí ni, ọjà ogun fáá láti gbógun tàwọn Fúlàní Ìlọrin. Iná kojú mùsùlùmí ni. Ààrẹ Látòsà mùsùlùmí ni. Nínú àwọn ọmọ ogun Olúyọ̀lé, iná kojú bẹ́nu wọn, wọ́n pọ̀ lọ fáà tẹ́ ń jẹ́ mùsùlùmí. Olúyẹdùn, àwọn mùsùlùmí ń bẹ nínú àwọn ọmọ rẹ̀, ọmọ Àfọ̀njá ni Olúyẹdùn, àwọn mùsùlùmí ń bẹ nínú ikọ̀ rẹ̀. Àwọn làwọn àtàwọn bàbá wa jọ jẹ́ ẹgbẹ́ nínú rìn débàdàn. Lájù ní bàbá ńlá tèmi, tèmi fi ń jẹ́ Lájì, torí ìfún ibi tó yẹ kó ti fún ní dómọ̀ tí wọ́n fún ní kẹ́sọ̀ ló sọ di Lájì. Ọmọ rẹ̀ ọláwọn ọmọ tó pọ̀, Ibrahim lórúkọ àkọ́bí rẹ̀ lọ́kùnrin. Ogun Kírìjí ló parí sáà rẹ̀ sí, mùsùlùmí ni. Àwọn Fúlàní náà ni. Ìbàdàn wá létò, gbogbo àwọn àfáàlẹ̀ Ìbàdàn wọn ò ríra wọn sí kinní kan ni pé àwọn ọjọ́ dáàbò bo ilẹ̀ Yorùbá ni. Wọ́n wá létò, wọ́n ti ní rábítà tiwọn, Ìjókòó alálàáfà wọn tó yanjú, wọ́n sì ní bí wọ́n ṣe tó ní ló fi fàáyé pé tí wọ́n bá fẹ́ jẹ ìmáàmù Ìbàdàn, ẹ gbọ́ rí pé wọ́n wá ń jà sí ìmáàmù Ìbàdàn, wọ́n wá ń dù bí ẹni ń du aṣọ, torí pé yọ bẹ́ẹ̀ láti inú ilé. Ẹni tẹ́ ẹ bá fà kalẹ̀ inú ilé, ẹjọ́ ń jó mímọ̀, ẹjẹ́ jẹun tó dáa, ẹ mú wá sáàrin wa. Nígbà ẹ bá mú wá sáàrin wa, níjọ́ ńgbà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, gbogbo ẹ bá ti já àfa àtọmọ kí wọ́n kóra wọn jọ ni. Nínú ilé kan èèyàn 10 lè wà ń bẹ̀, wá sí pé èèyàn 10 ló bá mọ kéwú nínú ilé, bẹ́ẹ̀ sì kó gbogbo wọn jọ ń gbà nù. Bá sì pé èèyàn 5 ló bá mọ kéwú nínú ilé kan, tí wọ́n sì rí pé eléyìí bó ṣe rí nì, bẹ́ẹ̀ náà wọ́n ó ṣe tora wọn tẹ̀léra wọn. Wọ́n ń bá a bọ̀ bẹ́ẹ̀, wọ́n ń bá a bọ̀ bẹ́ẹ̀. Eléyìí la ti ń bá a bọ̀ ń bàdàn tí ò rújú, tí ò fi jẹ́ ìlọ́wọ́ awúṣe kádàmù lórí pé eléyìí tó dà yìí, tá a bá wá fẹ́ lójú tá a sọ títí gbogbogbò. Ìbàdàn létò lẹ́yìn Abẹ́òkúta ní tiwọn. Nígbà àwọn Abẹ́òkúta sì ní tiwọn, Abẹ́òkúta wá bẹ̀rẹ̀ oyè ẹ̀sìn. Nígbà náà gbogbo àwọn èèyàn ń bú àwọn ará Abẹ́òkúta ni pé kí ni àwọn ará Abẹ́òkúta tún gbé wáyé, wọ́n bẹ̀rẹ̀ sí ní joyè ẹ̀sìn. Ṣùgbọ́n nígbà táwọn bàbá gbéyẹ̀wò pó da, aláwọn ọmọ tó ń ti lówó tí ń já lárànṣe, tá a bá fi wọ́n joyè ẹ̀sìn, wọn ò lè máa ran ẹ̀sìn lọ́wọ́. Ní gbogbo ìgbà táwọn wí kí wọ́n tó fi ààrẹ Àríṣekọ́lá joyè, Àríṣekọ́lá ń bẹ níbẹ̀ tí ń jó tí ń lọ patí káàkiri, táwọn èèyàn takò sẹ́ńtẹ́ fẹ́ fi jẹ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá ní. Ó jẹ iyọ̀ ẹ̀sìn tán, ó sì náwó lọ́lá ń sẹ́sìn. Gbogbo àwọn ilé orí kìíní kan rò ipe ètò Ìbàdàn dúró, ìnira bìtà fi dúró fún ìfẹ́ àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Kò sí tá a sì gbé Ìbàdàn kalẹ̀ lé lórí láti dáàbò bo ilẹ̀ Yorùbá ni, especially àwọn Fúlàní bú náà ni. Now àwa ń bá rábìtà ń bọ̀ nígbà wọn ṣe ó sì dá Ìbàdàn náà wọ́n ti pilẹ̀ rẹ̀. Bí Ìbàdàn bá wá kú òun bẹ̀ lónìí, báwo lẹ ṣe ní sọ̀rọ̀ Ìbàdàn nínú nǹkan nílẹ̀ Yorùbá? Ẹ má wàá gbé ideology Ìlọrin, ẹ má gbé wọnú rọ́bìtà, ẹ má gbé ideology Ìlọrin wọnú rọ́bìtà, torí rọ́bìtà ti kú lọ tẹ́lẹ̀, tó ti ń kú lọ, tó wà nílé ìwòsàn. Ìgbọ̀rọ̀ èyí tó jí rọ́bìtà padà, ìgbọ̀rọ̀ àwọn akéwùgbàgòdìde tí wọ́n dá ẹgbẹ́ lẹ̀, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbésùmọ̀mí ẹ̀yìn, wọ́n fẹ́ fi pati rọ́bìtà, rọ́bìtà tẹ́ẹ̀ tí lọ pàdé mọ́ tipẹ́. Ètò bínú ìjókòó rọ́bìtà ilé tá à ń ṣe ìtàn fi bínú làbá jágbà, làbá sọ̀rọ̀ àwa di nǹkan bẹ́ẹ̀. Lọ́wọ́ àdìpé tàbá wá ń bọ̀ nípàdé rọ́bìtà, ẹnikẹ́ni ní ọ̀wà àwọn àfáàwọ̀ wà káwọn ọmọ lẹ́yìn, àtẹ̀ntọ́ yẹ kó wọlé, àtẹ̀ntí ò yẹ kó wọlé. Àwa ìjókòó àwọn àgbà rọ́bìtà ò nígbà ń sílẹ̀tì mọ́. Ẹ̀sìn lẹ́yìn ṣe ilẹ̀ Yorùbá. Bàbá wa Jamiu Kéwúlérè Bello, ìmáàmù àgbà Adó Èkìtì, ẹ̀yin lẹ lórí gbogbo rábìtà pátápátá lónìí. Bẹ́ẹ̀ bá ṣe eré, Ọlọ́run ó bí yín. Bẹ́ẹ̀ bá sì ṣe eré, Ọlọ́run ó bí yín. Ẹ̀yin ni kẹ́ ẹ sojúṣe yín. A máa ń wọ́n ń fi yàn joyè sákínjoyè ni, èyàn lójo. Ìta ń bá bọ̀ yìí kò lè so èso re. Tí èbá ṣe bá ń bàbá wa ń bàdàn, wọ́n ro tọlọ́run, wọ́n ro ti ìpìlẹ̀. Ìgbóṣepá jẹ mufti àjẹ mufti, tí Ìbàdàn bá pull out ńgbà náà, ṣe èrò bá lè rí ìjókòó kankan ṣe? Yàrá kan sì ní Ìbàdàn ní. Ìyún la rẹ́dẹ̀rẹ̀dẹ̀, ìyún la wá gbájúmọ́ láti yejọ́ yìí, wàhálà sì ń ṣẹlẹ̀. Bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì, ẹ̀ sì lè sọ̀rọ̀ lórí àwọn Fúlàní tí ń pa wá, ẹ̀yin sì lọ lórí ìpínlẹ̀ Èkìtì, wọ́n dẹ̀ ti ń sọsẹ́ jù. Ibi tẹ́ lọ Kwara tá à ń pariwo nísìn, eruku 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 ní Kwara. Èkìtì local government ní o, ẹ̀wò jọ́jẹ́ tí ń pa wá nílẹ̀ gómìnà, wọ́n tún wọ ọbẹ̀ wọn. Àwọn tí wọ́n sì lọ pa ń bẹ̀, wọ́n ti kó àwọn èèyàn lọ tí wọ́n ti jí wọn gbé. Wọ́n wá dé, wọ́n wá lọ ṣọ́ọ̀ṣì pé káwọn lọ ṣèdúpẹ́, làwọn Fúlàní tó padà wá fọṣẹ́ ṣe wọ́n. Ìdúpẹ́ wọn lọ ṣe o. Ẹ dákun, mo wá post lánàá, post méjì mo ṣe lánàá, làwọn èèyàn wá jáde ìní àṣẹ yóò dùn yìí, ẹ wá ní wọ́n ń bú Ìsìláàmù, wọ́n ń bú ànábì. Rọ èmi ẹ ṣe mùsùlùmí, Ọmọ yìí pé babalóòsà lèmi, ọmọ pé bíṣọ̀bù lèmi. Ẹ̀yin ilẹ̀ ń dojú ti ìsìláàmù, ilẹ̀ ń ba ìsìláàmù jẹ́, ìjẹkújẹ àtàbòsí yín àtàwọn ọ̀tá alẹ́ Yorùbá tẹ́ ẹ mú mọ́ra. Mo wá kọ́ lánàá yìí pé ẹ fi mọ́sálásí kan ṣoṣo tí àwọn Christian ti lọ kọlù tàbí pààyàn hàn wá. Kí ló dé tí àwọn àáfàá wa kò lè sọ òdodo? Kọ́mẹ̀tì tá a ti ń lórí ẹ̀ ti di 409. Ẹ fi mọ́sálásí kan wá. Lóòótọ́ wọ́n ń pa mùsùlùmí náà, àgbà àwa gbà pé wọ́n ń pa mùsùlùmí náà. Àwọn agbésùmọ̀mí wọn ọ̀dẹ́ nìkan kan mọ̀, ṣùgbọ́n àwọn tí ń pààyàn mùsùlùmí ni wọ́n, wọ́n sì ń pa Christian. Sáwọn Christian ò ní sọ̀rọ̀, sáwọn Christian wọ mọ́sálásí wa wá pa àwa. Ṣé religion náà là ń ṣe yìí? Ó kọ́ wo wọ́n wá fẹ́ pe ìsìláàmù tí ò bá wa lára mu. Tẹ́ ẹ bá sọ pé à ní tí òde já lè sọ̀rọ̀ ni pé ní Nàìjíríà náà níbìkan náà àwọn Christian ti kóbọn, wọ́n ti lọ pa àwọn mùsùlùmí mọ́nú mọ́sálásí, wọ́n ti lọ dá ọkọ̀ mùsùlùmí, wọ́n ti ń lọ ṣe ìjọsìn lọ́nà. Ẹ bá ti fi hàn wá àwọn ìjọ Christian o tí wọ́n á kó wọn tẹ́ tí wọ́n ń pa, tí wọ́n ń pariwo thank you Jesus, oh Jesus, oh Jesus, báwọn wèrè ṣe máa pariwo Allahu Akbar, Allahu Akbar. Ẹ fi hàn wá. Àtúbọ̀tán alábòsí èdà Ọlọ́run kọ àbòsí. Ọlọ́run fẹ́ ká ṣe déédéé láàrin ara wa. Gbogbo ọjọ́ Jímọ̀ lẹ máa ń ṣe wútúbà pé ká ṣe déédéé, déédéé dà lọ́dọ̀ ẹ̀yin àfáà tá a wá gbẹ̀mí lépẹ́ ṣe déédéé, ká sì dákẹ́. Ní ìsìláàmù tèmi bá lọ́wọ́ àwọn bàbá mi, tèmi náà ṣe tí mo fi lọ́mọ mi lọ́wọ́. Tí mo fi lọ́mọ lọ́wọ́. Mo ní ọmọ lóbìnrin, mo lọ́mọ lọ́kùnrin tó ṣe pé òun náà tó nílé kéwú tiẹ̀, tí èsè yí pé ilé kéwú jẹ̀búrẹ́ tó kéwú tó yanjú ni, tó ṣe pé ọlọ́mọ lóbìnrin tẹ́ máa ní ààrẹ Lájí Abbas, ǹjẹ́ tiẹ̀ láàfáà lọ́mọ tẹ́ ẹ lè fà á lẹ̀ fún wa? Mo ní lémi tí mo jókòó yìí. So ìwọ ni Islam yé ju èmi lọ, ìwọ ló nífẹ̀ẹ́ Islam ju èmi lọ. Tàbí kò rò pé kírùngbọ̀n ogun bí irùngbọ̀n fíríàwó náà ṣé ní Islam láìsàlì bí rọ̀ lọ́lọ́run wí. Lọ wo nǹkan 16, 17 tọ́lọ́ ń pè ní bírọ̀ fún wa nínú Suratu Baqara. Tàbí rò pé ká wọ àlèkínbà kí láwà ní ọ̀gá dé sánmọ̀, ṣé èlò ìpọ́nlọ́run ó béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ̀ ń balẹ̀ jẹ́, ń bàlú jẹ́, àṣìjọ bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ náà ni ó. Ọkàn wọn sì balẹ̀ yìí pé àwọn Fúlàní yìí wọn ò ní í ṣẹ́yìn kù, àmọ́ àwọn ò ní gbà kó débẹ̀ wọn. Ẹ rò pé wọ́n ṣẹ́yìn kù, ẹ lọ bèè lọ́wọ́ àwọn Haúsá, àwọn ilé kéwú, ilé ẹ̀kọ́ ńlá bíi fásitì tá a nígbà náà, bó ṣe wà ní Mali lọ sí Sudan lọ dé Cairo, iná ẹ̀ ló wà ní Kano. Ìjọ táwọn Fúlàní gbógun wọbẹ̀, wọ́n pa àwọn àáfàá wọn, wọ́n sun gbogbo tírà wọn, wọ́n wá ju òkú àwọn àáfàá ńlá ńlá, wọ́n dáná sun gbogbo àwọn àáfàá wọn ni láwọn Fúlàní ibú yìí. Wọ́n sì gba ìlú lọ́wọ́ wọn. Wọ́n wà máa pera wọn ní Haúsá Fúlàní. Kò sí tí ń jẹ́ Haúsá Fúlàní. Fúlàní is Fúlàní, Haúsá is Haúsá. Kí ẹ̀ wá ní Yorùbá Ìgbò, irú ọgbẹ́ táwọn Ìgbò náà lò ní Delta, Delta Ìgbò, kò sí tí ń jẹ́ Delta Ìgbò. Àwọn Delta wọn nílùú wọn, Delta Ìgbò, Haúsá Fúlàní náà. Àwa ní sòdodo ọ̀rọ̀. Ìbéèrè la béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, àwọn èèyàn wá ń sọ̀rọ̀, àwọn á ń pè mí àyín tí mo post yẹ ṣé ibi ìrí bí ẹ ṣe ń sọ̀rọ̀ Islam, ibo wọn ti sọ̀rọ̀ Islam dáadáa láyé. Ibẹ̀ gbọ́kọ́là tó pè lánàá. So eléyìí ò tó dójú ti ni. Àwọn kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àmọ̀ pé àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn Yúróòpù ni, torí pé wọ́n ń wa nǹkan ni, àwọn wọ́n ń kó bọ́n fún wọn. Alẹ́ yẹn ẹ jáde, ẹ sòdodo ọ̀rọ̀, ẹ bá àwọn ọmọ yín tí ń darapọ̀ tí ń pààyàn. Sáwọn Yúróòpù wọ́n ń pààyàn tá à ń rí. Ṣèbáwọn ọmọ yín tẹ́ ń lájẹ́ńdà tiwọn ni. Tó bá ṣe pé nínú mọ́sálásí nílọrin, ìníjọ àwọn Christian kan ní lọ kọlu nínú mọ́sálásí tí wọ́n pa àwọn èèyàn mẹ́ta, bẹ́ẹ̀ ṣe pa àwọn èèyàn jẹta, tí wọ́n sì kó àwọn èèyàn tó lé lọ́gbọ̀n, àwọn èèyàn tí wọ́n kó lọ́nbẹ̀ yẹn lé lọ́gbọ̀n náà. Gómìnà ti lọ o, gómìnà ìpínlẹ̀ Kwara ti lọ bẹ̀, Àwọn commissioner of police gbogbo wọn ti lọ. Kí ni wọ́n fẹ́ ṣe? Campaign lẹ́yìn election nù. Tó bá ṣe pé nu mọ́sálásí ni àwọn ìjọ ọmọlẹ́yìn Kírísítẹ́nì ti kóra wọn jọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nínú mọ́sálásí, táwọn Kírísítẹ́nì kóra jọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nínú mọ́sálásí, gbogbo ìlú ò ní já gbádùn. Ẹ wá ní troop ni wọ́n ń pa àwọn Kírísítẹ́nì nípakúpa. Èyí táwa ń sọ ni pé wọ́n ń pa mùsùlùmí náà, wọ́n ń pa Kírísítẹ́nì náà. Amẹ́ríkà tó fẹ́ wá òun lájẹ́ńdà tiẹ̀, ṣùgbọ́n lóòótọ́ àwa mùsùlùmí ń pa Kírísítẹ́nì nípakúpa. Ẹ já sọ reality. Aláwa mùsùlùmí ẹlẹ́sìn Ìsìláàmù à ń pa Kírísítẹ́nì nípakúpa, tá a sì rákọọ́lẹ̀ pé ìjọ o kíkẹ́nìkan wá máa kílèmù wípé àwọn fanatics tó pé àwọn tó gbé wọ́n gbé ẹ̀sìn sórí náà ń bẹ nínú Christianity tí wọn ò fẹ́ gbọ́ nǹkan kan ju ó Jesus lọ. Kódà bọ́ bá lọ fẹ́ fún wọn lábẹ́rẹ́ lọ́sibítù, wọ́n láwọn ọ̀gbà tí wọ́n nu, ṣùgbọ́n wọn ò fi ní aráàlú lára, wọn ò fi láráàlú lára, wọn ò fi ba àwùjọ jẹ́. Kí ló dé pọ́dọ̀ àwa mùsùlùmí náà ni? Bá a ṣe pé bí a tẹ bá wá rí nǹkan kan ní ìṣe, bóyá ṣọ́ọ̀ṣì kan ló ṣe nǹkan kan ní o tó bá Ìsìláàmù wí àbí olórìṣà kan, gbogbo yẹn wàá kóra yín jọ sórí social media. Àwọn ògówó ẹranko àti ẹ̀gbúrò yín lásìkò yìí, bẹ́ẹ̀ tí máa ń ran kùkú dì í, ẹ̀ka gbúrò yín. Èmi rò pé ẹ ti lọ máa kó àwọn tẹ́rọ́rìsì yìí ni, ẹ ti máa kó wọn lọ sókè kúra. Ẹ bá wá rí ìyá ọlọ́sùn, ẹ wàá ran kùkú dì mọ́. Ìyá ní pé à wọ́n jẹ́ òun ló yá, wọ́n tún gbà òun ní tábà. Ìyá ló kú fẹ́nu ara ẹ̀ sọ gbogbo alárí ìyá òun yá, wọ́n tún kì mọ́lẹ̀, wọ́n gbá ń tábà. Ṣé bá a ṣe máa bá a lọ ni? Àwa wí fẹ́ jáde. Àsìkò kádàkẹ́ láwa ẹ̀ ń bá fẹ́ sọ̀rọ̀ yóò kú, àmọ́ òun ò fẹ́ kú. Ṣe gbọ́ nǹkan? Tó bá ṣe pọ́rọ̀ àwọn àyè olóòṣà ni ẹ lè kú sí lórí. Ṣe bí ẹ̀yin ẹ mọ̀ pé ẹ múra kankankan jihadi, ẹ ṣe jihadi lórí àwọn tí ń ba Ìsìláàmù jẹ́. Ń tẹ́ ẹ gbé lọ́wọ́ Ìsìláàmù tẹ́ ẹ fi jẹun làwọn kan ń bà jẹ́. Jihadi wo ló tó jù yún lọ? Àwọn kan ní ń ba orúkọ ànábì jẹ́, tí ń ba orúkọ Ìsìláàmù jẹ́, tí ń borúkọ mùsùlùmí jẹ́. Gbogbo ẹ̀yin àfáà wa, ẹ wá dákẹ́. Àwọn tí wọ́n bá tó láwọn lákínpọ́n wọ́n lè sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ ète, wọ́n sì máa gbọ̀n. Ẹ́rì pé eléyìí sọ̀rọ̀ ète rẹ̀ gbọ̀n. Níta wá post lánàá, nígbà wá rí kọ́mẹ́ǹtì, ṣe mọ̀ pé àwọn kan jáde, àwa tó wá post mi pé èmi ò kú nígbà eléyìí ti di 118 àwọn èèyàn tó post ẹ̀, 118 làwọn èèyàn tó ti kọ́mẹ́ǹtì lórí ẹ̀. Mo wá kọ́ bí eléyìí pèsè ẹni kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tó táwọn èèyàn sọ ni pé ọ̀rọ̀ ẹ̀sìn kan máa ń pa mùsùlùmí náà. Àgbọ́ èmi ò bá yín jiyàn. Ọjọ́ wo, ìbéèrè tí máa béèrè, ọjọ́ wo ni ìjọ ẹlẹ́sìn Kírísítẹ́nì kan bẹ̀rẹ̀ sí ní pa èèyàn lórúkọ ẹ̀sìn? Tẹ́ bá ti ríbi tí àwọn ìjọ ọmọlẹ́yìn Kristi ò ní Nàìjíríà ẹni o, mi ì sọ ti bòmí o, torí àwọn náà ti ṣe ní Northern Ireland tí wọ́n ń bọ́ǹbù church ara wọn, rẹ́kọ̀dù yẹn náà ń bẹ, àmọ́ ní Nàìjíríà lè ní sọ. Ìjọ wo ni ìjọ ẹlẹ́sìn Kírísítẹ́nì kan tí wọ́n sì wọ́n á bẹ̀rẹ̀ sí ní para wọn, wọ́n ń pa àwọn èèyàn lórúkọ ẹ̀sìn? Ẹ jẹ́ ká sòdodo. Mo tún post èèyàn náà lánàá. Kí ló dé tí mo kí ni mo ń ṣàwa mùsùlùmí, kí ni mo ń ṣẹ̀yìn àfáà wa tá à ní lè sòdodo ọ̀rọ̀? Lájí Abbas lórúkọ mi, àwọn èèyàn mọ̀ pé mùsùlùmí ni mí. Tí n bá wùwà kan ta ní ìsìn, wọn ò rí láwàní lórí mi, ẹ rí láwàní lórí mi, ẹ rí tẹ̀sùbá lọ́wọ́ mi, ìdálé kéwúlẹ̀, ìpàtẹ́lé kéwú, ìlẹ̀kẹ̀ ní ẹ rí lọ́wọ́ mi, àṣà mò ń gbé ga. Ìtàwé báwọn ẹ ti mọ̀ pé Abbas ni mò ń jẹ́ pé mùsùlùmí ni mí. Tí n bá wùwà kan pé sàṣàtẹ́lẹ̀ gbé lọ́wọ́ ibi lọ kàwọn èèyàn lọ gbà. Ìbẹ́yìn tẹ́lẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ nǹkan àṣà ní ṣe, ìbẹ́yìn tẹ́lẹ̀ ń ṣe nǹkan culture ní ibi tó kàwọn èèyàn lọ ọdún, torí wọ́n mọ̀ pé mo ń ṣe kí ni ìgbésẹ̀ àfáà lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá lẹ́ já àfáà, ẹ̀yin tẹ́ lẹ́ gbé mùsùlùmí lọ́wọ́, ẹ̀yin tẹ́ lẹ́ gbé Ìsìláàmù lọ́wọ́, ẹ wá ń fi orúkọ ẹ̀sìn pa èèyàn. Bẹ́ẹ̀ bá wá mú eléyìí, ó kọ mùsùlùmí ní ọ̀jẹ̀. Tẹ́ bá wá mélè, wọ́n ń kọlu ṣọ́ọ̀ṣì, wọ́n ń pa àwọn èèyàn nu ṣọ́ọ̀ṣì, so ká sì dákẹ́. So Tí wàhálà bá délẹ̀, ṣe èrò pàgbà yín lè ka? Tí àwọn ìjọ Kírísítẹ́nì ṣe é lówó tó wọn, tẹ́ wá lọ import ìbọn wọlé pé tó gbogbo chọ́ọ̀chì wa fẹ́ máa dáàbò bò ó, kó AK-47 fún wọn. Ìgbà náà lẹ́wàá máa pariwo àwọn Kírísítẹ́nì fẹ́ bàlújẹ́ o, wọ́n ti ń kó bọ́n wọlé o. Ìtẹ́yìn ṣe nǹkan orí ibú kọ́lẹ̀ ń kó wọlé. Àbọ̀ àpẹẹrẹ oríire dàbí tẹ̀ ń ṣe. Àwọn àfáà wa wá dákẹ́, àjókòó, wọ́n ń pàwọn èèyàn àti wọ́n ń ráwọn ìtàn sọ pé wọ́n á tiẹ̀ ni. A rí pé ńgbà tí fóònù ríǹgì, so wọ́n á tiẹ̀ náà ni gómìnà lọ, ní kọmíṣánná pólísì lọ. Ẹ mọ àwọn èèyàn tí wọ́n pa, wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ, àwọn míì ń bẹ lọ hospital. Ẹ wọ àwọn tó sọ̀rọ̀ ń bẹ̀, wọ́n láwọn náà, àwọn náà dìde, ṣùgbọ́n ìbọn tí wọ́n gbé fáwọn sakabula ni ọ̀tá tó tán. Wọ́n láwọn àwọn tí ìbọn bá nú àwọn Fúlàní náà wà. Àwọn aráàlú ń béèrè fún AK-47 báyìí. Èyí tí gbogbo adẹ̀ ti ń béèrè fún tọ́ wọn ni pé bó wọ́n ṣe ń lò wọ́n, ẹ sì mọ iye ọ̀tá tẹ́ fún wọn. Ẹ ká àwọn sọ́jà lọ, àwọn sọ́jà làwọn ò ní ọ̀dà. Ẹ wo gbogbo ibi tí wọ́n ti blọ́ọ̀kì ọ̀nà lánàá pé àfẹ́yìn láàrin ìlú, ẹ wọ gbólu, ẹ lọ gbà àwọn èèyàn wa ni. Àwọn sọ́jà ò ní ta ní òfin pa àwọn èèyàn wa, ta ní fáwọn sójà ní ọ̀dà tí wọ́n ń pa àwọn èèyàn wa, táwọn sọ ológun sì bẹ́ẹ̀ tí wọ́n ò ní dá sí i. Apò orílẹ̀-èdè tó gbádùn la wà ní, àti pírẹsidẹ́ǹtì àti gọ́vnà ẹ̀ kí wọ́n ti resign. Wàá tọrọ òṣèlú bọ gbogbo nǹkan. Àwọn àfáà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ ká pera wa, conference tó yẹ ká pera wa, gbogbo ìjọ ẹlẹ́sìn Christian tó yẹ ká ṣe nù, conference tó yẹ kí gbogbo owó pera wa sínú, ká tiẹ̀ béèrè níbo la ti ń bọ̀. Wàá tà wá lórí TikTok, ẹ máa bá wa power tap, power tap. Ẹ jẹ́ ká wọ 50,000 láàárọ̀ tí ó bá jù bẹ́ẹ̀ lọ. Àwa tá wà lórí TikTok. Ìbéèrè tó já sí follow up sí. Ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ìjà níjókòó tó pa gbogbo wa pọ̀? Ṣé bá ṣe máa bá lọ ni? Àní ẹ wá fi hàn wá, ẹ wá fi hàn wá ibi tí Kírísítẹ́nì, àwọn ìjọ ọmọlẹ́yìn Kristi tí wọ́n ti ń pa mùsùlùmí. Ẹ bá ti lè fi hàn wá, ẹnì adákẹ́, torí mùsùlùmí lèmi, ojú ń ti èmi, ojú ń ti èmi. Bójú ò bá ti olè, ó yẹ kójú ó tara ilé olè tó dé máa lọ ilé ọmọ olè náà ni. Ìwọ sì wà ń ta, wọn wà ní mọ̀ ilé ọmọ olè náà ni. Bí wọ́n ni bẹ́ẹ̀ ti ń gbélé ni, ó yẹ kójú ó ti ara ilé olè. Kí ló dé? Àwọn Fúlàní náà lẹ́ẹ̀tọ́ lẹ́ ń bá ṣe, wọ́n tó ń ṣe conference míì lọ́wọ́. Bọ́ gbọ́ pé wọ́n ní Gúnmi ń bẹ nílẹ̀ Yorùbá báyìí. Àwọn kan wọ́n gbé Gúnmi wá, àwọn kan Supreme Council àbí nǹkan Supreme Council. Òǹkà mọ̀rítẹ́nìkan náà jáde, ẹni kìíní tíjọba recognize ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ò sí lábẹ́ Sultan, mo ti sọ. Ẹmbásì lẹ́ẹ̀rẹ́rìí pé ilẹ̀ Yorùbá ń bẹ lá ẹgbẹ́ tí Sultan ti ń dálẹ̀, voluntary làwọn Kúnlé Sanni gbogbo wọn fi lọ ọbẹ̀. Sáwọn Kúnlé Sanni, sáwọn ni àgbà àfáà àbí ìpìlẹ̀ àfáà nílẹ̀ Yorùbá. Sultan òun kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, torí lẹ́gbàá wọn fi gbé e lẹ̀ nígbà wà ní Western Region, àṣẹ Sultan òdélẹ̀ Yorùbá. Ìnìgbà wọn fẹ́ gbé rọ́bìtà lẹ̀ ní bàbá wa Kamali Díìnì fi wà ń bẹ̀ pé nọ́ọ̀tì làwọn bá lọ, nọ́ọ̀tì làwọn bá lọ. Bóyá Airtel yóò tún dá ní tiẹ̀. Ẹ̀mẹ́ta la tó ń rìsẹ́ẹ̀tì Airtel yẹn lánàá. Starlink tá a pọ́n pa, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní lò, yóò mọ̀ fò ní, yóò mọ̀ bẹ́ẹ̀ ni, àmọ́ tó dé. Báwọn Fúlàní sì ti mọ kínní wa ni wọ́n fi ń disturb ẹ̀. Àmọ́ Ìsìláàmù náà là ń ṣe tá à ń ṣe bọ́yọ̀bọ̀yọ̀. So gbogbo àwọn àáfàá, àwọn apínyẹlẹyẹlẹ ńlẹ̀ Yorùbá kò sì lè má rí bẹ́ẹ̀. Táwa lọ máa pàrọ̀ Ta ló máa parò tẹ́ fi abẹ́tẹ̀ ń gbìn kà? Wọ́n sì pààyàn nílẹ̀ Yorùbá. Àwọn àfọwọ́sì gbọ́ pé àwọn tí wọ́n ń pààyàn ó kọ mùsùlùmí wọ́n ń bá ń bẹ̀, wọn ò sì ṣe, wọn ò ní jáde sọ̀rọ̀. Tó ẹnìkan bá wá sọ̀rọ̀, ẹ mọ̀ wá, ẹ ó tiẹ̀ táwọn Ìlọrin tí ẹ máa ń fọ́n ta àṣírí yín tú, àṣẹ ẹ̀ ní nǹkan kan. Gbogbo tíra àárọ̀ tẹ máa ń sọ pé ẹ ní, ẹ lọ́ọ́ fi kojú àwọn Fúlàní. Èmi rò pé ẹ ti máa mú wọn ni, tí wọ́n wàá mọ ní ha àáfàá lágbájá, ọmọ bàbá wa lágbájá, àwọn ló lọ kọ́ àwọn Fúlàní mẹ́ta nínú igbó. Ẹ lọ kọ́ ọmọ ọ̀gá yín. Àṣẹ ẹ̀ ní nǹkan kan, ẹ bọ́ tẹ́ mọ̀ ṣe wáàsí, ẹ ń bá sọ̀rọ̀ yóò ṣe gbá kan ṣàwo kan, ó ń dà. Ẹnu lẹni, ẹnu lásán lẹni, propaganda lẹni, ẹ ní nǹkan kan, ẹ látàrí ẹ ní tú ẹ dáradára òsì. Iná ẹ̀wù tó ń ṣẹlẹ̀ ní gbogbo ibẹ̀ yẹn, ẹ lọ sí ìpínlẹ̀ Kogi, ẹ lọ ìpínlẹ̀ Kwara, ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ àwọn tó wá wọn láwọn bíi 10 bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ, àwọn 10 wọn lè rí kà nínú wọn tí wọ́n dẹ̀ gbé AK-47 lọ́wọ́. Níbo ni wọ́n ti rí AK-47? Gbogbo àwọn tó jó lóṣèlú wàdà, gbogbo àwọn tó jó àwọn sẹ́nétọ̀ wàdà, owó tẹ̀ ń rí kílẹ̀ yín fi ń ṣe fún wa? Níbo làwọn tí ń pa wá ti ń rí AK-47? Nínú àwọn sẹ́nétọ̀ tá a ní lọ́yọ̀ọ́ State, mo gbọ́ pé Fúlàní ń bẹ́nu wọn. Nínú àwọn sẹ́nétọ̀ mẹ́ta tá a ní lọ́yọ̀ọ́ State, wọ́n ní Fúlàní ń bẹ́nu nǹkan pé ìpìlẹ̀ rẹ̀ Fúlàní ni. Kí lẹ wá rò pa fẹ́ rí mú bọ̀? Kí lẹ fẹ́ rò pa fẹ́ rí mú bọ̀? Kí lẹ fẹ́ rò pa fẹ́ rí mú bọ̀? Ẹ máa tara yín. Kí ló dé? Ọjọ́ òun làlàáfíà fẹ́ tó jọba? Ilẹ̀ Ìgbómìnà wọ́n ń kọlù. Bíjọba bá yọ Ìgbómìnà àti Èkìtì local government tí wọ́n pa wọ́n pọ̀, tí wọ́n fún wọn ní, tí wọ́n pín Kwara, tá a bá múra náà á tó máa kojú ìṣòro yìí ni. Nítorí yẹ kí ìjọba àpapọ̀ ó ṣe, Èkìtì local government ẹ yọ wọ́n kúrò lára Kwara, ẹ jẹ̀ wọ́n mọ́ ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ ẹ jẹ̀ wọ́n mọ́ ìpínlẹ̀ Èkìtì jàre. Ìpínlẹ̀ Èkìtì pilẹ̀ kéré tẹ́lẹ̀, àwọn ọmọ ìyá wọn tẹ́ ẹ ti gé mọ́, tẹ́ ẹ ti gé sọ̀hún iná ni ẹ dá wọn padà. Èkìtì local government ẹ jẹ̀ wọ́n mọ́ wọn, ẹ jẹ̀ wọ́n mọ́ Èkìtì state. Kò rújú, wọ́n mọ̀ pé Èkìtì làwọn. Bẹ́ẹ̀ bá tẹ̀ sí débẹ̀, dálẹ́ẹ̀tì wọn papọ̀ mọ́ tàwọn Ìlọrin. Àwọn àdákẹ́, gbogbo àwọn ọba wọ́ọ̀ dákẹ́, gbogbo àwọn èèyàn dákẹ́. Lẹ́yìn press list ikú bàbá yèyé release ń gbà wọn, àwa ọba wa wo la sọ̀rọ̀? Ǹjẹ́ àpèrà wọn jáde? Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Fáyọ̀ṣe àti Ọbásanjọ́. Ará àwọn ọba wa kan ní Ogun State wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ lórí èèyàn, ẹ sọ̀rọ̀, ẹ sì sọ̀rọ̀ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ pe conference lórí ti àwọn tí ń pa wá, tẹ́ ń fi ẹ tí gbogbo àwọn àgbẹ̀ ń sá lóko. Kò dá báyìí. Ara àwọn wo náà lọ́dà wá sàdánwò ilẹ̀ Yorùbá? Àwọn Ọbásanjọ́ náà kọ́ ni. Gbogbo nǹkan tó jẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ mọ̀pọ̀ fún wọn lókè ọya. Ìyẹn ṣèjọba fódìdí ọdún 8 títí Ìbàdàn sí Abẹ́òkúta kò ṣe, Abẹ́òkúta sí Èkó kò ṣe, Abẹ́òkúta sí Ìjẹ̀bú kò ṣe, ó sì ṣèjọba fọ́dún 8. Àmọ́ tẹ́ bá ti fẹ́yìn bàbá wa kọ̀ọ̀kan ní tẹ́ ń fẹ́ tẹ́ ti rí kọ́ńtàtì gbà ọ̀tán tí kọ́ńtàtì yín ti dúró. Ibà sì máa bá lọ nìí. Mo sì ń sọ fún wa, erémọdé là ń ṣe lọ́wọ́, àti rí nǹkan kan. Tẹ́ bá wá wo ọwọ́ tí wọ́n fi ń àtáàkì wa, tí wọ́n fi ń àtáàkì wa báyìí, ó wá ń le ju ti tẹ́lẹ̀ lọ. Bí wọ́n ṣe ń àtáàkì ń le ju ti tẹ́lẹ̀ lọ, àtáàkì yẹn ń le ju ti tẹ́lẹ̀ lọ. Ojoojúmọ́ ni wọ́n ń àtáàkì báyìí. Léyìí tá a gbọ́rú ẹ̀ rí. Ìgbà tá tó kódà ìgbà tá a fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ kò pọ̀ tó báyìí.
A sì lajúlẹ̀ náà là ń wò. Mo ṣe ń pariwo fún wa, ẹ̀rí mo ṣe ń pariwo nípa ẹ mọ́ sùn o. Àwọn Fúlàní tí wọ́n ń plan ju bẹ́ẹ̀ ṣe rò lọ o, tí wọ́n ń plan ju bẹ́ẹ̀ ṣe rò lọ o. Wọ́n sì láwọn irinṣẹ́ gidi lọ́wọ́. Ẹ wo ti Brigadier General Mohammed Uba tí wọ́n pa, ìgbà náà lárí bó ṣe go viral. Wọ́n lọ ambush wọn, ní pé wọ́n lọ bàdé wọn lójú ọ̀nà. Bó o làwọn Fúlàní, bó o wọ́n ṣe mọ̀ pé wọ́n ń bọ̀, ibẹ̀ wọn ó gbà tó pé iná àwọn múra lẹ̀ dáadáa. Sọ pé àwọn tó ambush ní wípé ẹ ti wà láàrin wọn, ọ̀tọ̀ mọ̀ wá láti wájú, yóò mọ̀ wá látẹ̀yìn, yóò mọ̀ wá látẹ̀gbẹ́ méjèèjì, débi pé àti rí escape route yóò le. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ǹsì ní kì í ṣe inú igbó kìjìkìjì tó pọ̀ lọ́nà ọ̀dọ̀ tí wá ń bì, táwọn igi ńláńláńláńlá wà rẹpẹtẹ. Wọ́n ambush wọn. Ọlọ́run wàá kó Brigadier General Mohammed Uba, Ọlọ́run kò yọ. Ó wá ń tẹ́sí iléeṣẹ́ ológun ibi báyìí mo wà o. Wọ́n dẹ̀ ti gbẹ́ helicopter. Nígbà tó ti gbẹ́ helicopter yẹn ti ń bọ̀, ó tó tẹ̀sán pé òun ọ̀nà fìlà. Àwọn Fúlàní sì torí wọ́n gbé, wọ́n mú, wọ́n pa. Gbogbo ìgbà tí wọ́n fi ń wá, iléeṣẹ́ ológun sì ń deny. Ah, irọ́ irọ́ ni, kò sí tó mú un, kò sí nǹkan kan. Òun sì ń tẹ́sì wọn. Iléeṣẹ́ ológun tí ń tẹ́sì tẹ́sì ń gbé helicopter sọ pé ẹ lọ gbé wá. Ṣòṣù wọn wà láwọn ọmọ wípé ọṣẹ ti ṣe. Ó sì ń bá iléeṣẹ́ ológun sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kejì ni pé ìyẹn tó yẹ kí ìjọba, tó yẹ kí gbogbo aráàlú ó béèrè ni pé bóò ni WhatsApp yẹn ṣe link àwọn nǹkan tí wọ́n delete ń bẹ̀, kí ni nǹkan tí wọ́n delete? Ta ló link information ọ̀gá àgbà ológun yìí síta? Ebi gbogbo yín ẹ fọ́ lójú, etí yóò sì di. Nígbà tí Buhari, gbogbo àwọn Boko Haram tí wọ́n bá mú wọn ní wọ́n ti di àtúnbí tí wọ́n kó wọn wọlé sí ológun. Nígbà ó ṣe pé Fúlàní àjẹ́ndà ni orílẹ̀-èdè kan náà tá a sì jọ wà nú, tẹ̀sí ní ká fọkànbalẹ̀ ká máa bá a lọ, á pín. Ẹ̀yin bàbá wa, á pín. Tẹ́ ẹ̀ bá lè pera yín, yálà o ká padà sí regional system tá a fi bẹ̀rẹ̀, àbí kó ń kálukú ọmọ lọ. Tọ́ra àwọn tẹ́ ẹ̀ ń bá tò yìí, àwọn olórí burúkú èèyàn ni wọ́n. Á pín. Ẹ̀rù wa ń ba àwọn àáfàá wa pé tá a bá pín, àwa mùsùlùmí, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Tá a bá pín, kò sí ní tọ́kàn yìí. Ẹ kílẹ̀ pilẹ̀ ń ṣe fún wa tẹ́lẹ̀. Ẹ àwọn Christian àtàwọn Yíbò ìní ṣé ẹnìkan fọ́ọ̀sì mi pé kí wọ́n á ṣe ẹ̀sìn kan tílẹ̀ Yorùbá bá wà. A máa pín o, a lọ ń kálukú ọ̀dà lọ torí àsìkò tó dójú ẹ̀ ní. Ẹgbọ́n táwọn èèyàn ń sọ nísìnyìí ní Èrùkú káàkiri pé ẹ̀yin ọlọ́pàá àfẹ́bọn oníke mọ́, AK-47 ni ẹ kó fáwọn. Ẹ jẹ́ ká máa fi wèrè wo wèrè. Iná la fi ń kojú iná. Lásìkò yìí, omi ò lè poró iná, iná ló lè kojú iná. Nàìjíríà yìí yóò pín. Oko pínpín náà la sì ń lọ. Tó bá ṣe pélé náà ni Amẹ́ríkà o, wọ́n wàá dúró lórí nǹkan ọrọ̀ ajé wa ni. Tó bá ṣe pé kí wọ́n wáì náà ni, ìní ọba gbà wálẹ̀, wọ́n máa bọ̀. Wọ́n sá lọ́njọ́ kan. Nígbà àwọn òyìnbó British wá colonize wa tí wọ́n mú wa sí, wọ́n sá fi wálẹ̀ ńjọ́ kan náà ni. Ìbáwa tí wọ́n fi ilẹ̀ náà la àgbádùn yìí. Tó bá ṣe pé torí ọrọ̀ ajé wa náà l'Amẹ́ríkà ṣe ń bọ̀, ẹ̀jẹ̀ wọn ẹ̀jẹ̀ ìgbádùn wọn náà pilẹ̀ lárí lára yín tẹ́lẹ̀. Ìgbádùn wọn náà lárí lára yín. Àwa mọ̀ tí Amẹ́ríkà ń torí ẹ̀ ṣe.
A mọ̀ pé nítorí pé increasement tó ti bá refinery Dangote pé àwọn fẹ́ gbé kúrò ní 650, 650,000, àwọn fẹ́ gbé lọ 1.4 million. Tí Amẹ́ríkà sì mọ̀ pé a ní máa ra epo lọ́dọ̀ àwọn mọ́, epo Dangote ti tó Nàìjíríà rà, ó sì tó wọn export lọ síta. Ṣùgbọ́n kí láǹfààní orógbó ẹ̀yin tẹ́ ń darí wa náà? Apá kò láwẹ́, ajẹ́lẹ́nu okòrò, atúnfigi ẹ̀ dáná, olúkòso lọ́mọ yóò hun ni. Èèwọ̀ láì figi orógbó dáná. Kí láǹfààní yín? Tó bá wá sí pé lórí ìyẹn ìní Amẹ́ríkà wà á wá fún ọ̀tẹ̀ wà lọ́rùn o. Ọrọ̀ ajé tá a pilẹ̀ ní aní náà pé wọ́n fẹ́ wá jókòó sí tẹ́lẹ̀ yìí náà, sáà gbádùn rẹ̀, sáwọn aráàlú gbádùn rẹ̀. Ibi gbogbo local government lẹ́ẹ̀jọ́ wọ́ọ̀kì, local government wá di tí ìjọba ìpínlẹ̀ ń fún lówó oúnjẹ. Ẹ dákun, èmi ìpínlẹ̀ Ọ̀yọ́ lèmi mọ̀, èmi mọ̀ bó yóò ṣe rí lógùn bó ṣe rí lọ́sùn nu. Ẹ dákọ local government iṣẹ́ kan tó ń ṣe iṣẹ́ àkànṣe kan pé tó àwọn local government tó ń tà wá ń ṣe ní ìgbádùn ní tí local government kò sí. 33 local government dandandan ni gbogbo ọ̀nà tó lọ sọ́nà ìgbèríko tó yẹ káwọn local government lọ́dẹ̀ ní ọ̀nà jù kò sí. Owó local government àwọn ẹ̀gbọ́n wọn náà wọ́n tó ń jókòó lé, ẹ̀gbọ́n àgbà ò sì jókòó lówó stéètì, wọ́n fún wọn lówó wọn, ìtàn wá fàbúrò wọn ẹ̀tún ni wọ́n bá yín kó kọ̀ mówó ná, ọmọ kékeré ni bisikíìtì wẹ́wẹ́ ni ó fi máa jẹ, ẹjọ́ fi jẹ wẹ́wẹ́ kí gbogbo ayé ó rí i. Kí wá ní a bá débi pínpín torí ó ti sú wa, ó ti sú wa. Ìyà tí ń jẹ wá yìí pọ̀, ó ti sú wa. Wọ́n gba àwọn èèyàn lẹ́, àwọn Boko Haram tí wọ́n mú tí wọ́n ti pa yẹn lọ́rẹ́pẹ́tẹ́, ẹ kó wọn ní ológun, wọ́n wá ń pọ̀ sí i, wọ́n wá ń pọ̀ láwọn tí ò ní sẹ́gbẹ̀ẹ́ pálí mọ́ńjìrì ni wọ́n. Ńlá sí ńlá júlẹ̀ ẹ wọdún tí mo ti ń pariwo. Tẹ́ ẹ bá lọ sí gbogbo òpópónà ńláńlá nìbàdàn, ẹ mọ̀ ráwọn ọmọ Haúsá lásìkò tí gbogbo ọmọ ti wà níléèwé tí wọ́n gbékélé wọn lọ́wọ́. Ní Kánò wọ́n ń kó wọn, tí wọ́n ń dá wọn padà síbi tó kálukú tí wá tẹ́ ń kó wọn kúrò láàrin ìlú. Kò sí alágbe. Ẹ̀yin tẹ́ ẹ bá láwọn èèyàn ní Kánò, ẹ ní kí wọ́n fi táwọn alágbe ṣe wà ní òpópónà, àwọn ìrònà, àwọn ibi tó ṣe pàtàkì ní Kánò, ẹni wọ́n fi hàn yín. Bẹ́ẹ̀ dé Ẹlẹ́yẹlé ẹ bá wọn, bẹ́ẹ̀ dé roundabout ẹ bá wọn, bẹ́ẹ̀ dé challenge ẹ bá wọn, bẹ́ẹ̀ dé Dùgbẹ̀ ẹ bá wọn, bẹ́ẹ̀ dé géètì ẹ bá wọn, bẹ́ẹ̀ dé Ìdí Àpẹ́ ẹ bá wọn, bẹ́ẹ̀ dé Wòròdú ẹ bá wọn. Gbogbo àwọn bí ààyè ńláńláńlá roundabout ni ẹ bá wọn. Ibẹ̀ lẹ́yìn tí bá àwọn ọmọ Haúsá tóbìnrin wọn, kódà ọmọ mi lè mọ́jọ ọmọ ọdún 3 lọ, wọ́n mọ̀ rìn títí wọn ò tiẹ̀ bẹ̀rù ọkọ̀. A sì níjọba. Torí pé gómìnà wa Ṣèyí Mákindé ń wá nǹkan lókè ọ̀yà, kò lè ṣe nǹkan kan lórí èèyàn. Kò dá báyìí. Ìwà tá à ń wíwà àbòsí ni àtúbọ̀tán alábòsí èdà. Àbòsí là ń ṣe fúnlẹ̀ Yorùbá yìí. Ẹ wà nù mọ́tò tó bá jẹ́ tinted, wọ́n ó tún gbọ́wọ́ báyìí, wọ́n máa yọjú wò yín ni. Ṣé bá ṣe máa bá lọ ní sàmánì tá a wà ní? Kí lẹ fẹ́ ká ṣe? Kò sí nǹkan kan tó lè help wa. Option méjìlá ni. Tí èyí bá ṣe pa padà sí regional system àbí ká pín. Bọ́ bá wọ Ọlọ́run, Tinubu lè wọlé second time. Bọ́ bá wọ Ọlọ́run, ó lè mọ́ wọlé. Bí wọn bá sì gbàjọba kó tó dìgbà náà, tí ìbá ìpọ́ Ọlọ́run tó kó wa yọ, ìbáwọn Fúlàní náà wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀. Táṣìírí wọn tú, tí wọ́n fẹ́ pátẹ́ fẹ́ pa gbogbo àwọn ọmọ Yorùbá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní October 1st. Bẹ́ẹ̀ tí Tinubu bá ṣe ọdún 8 ẹ̀ pé tó bá lọ, ọ̀dọ̀ wọn ní máa padà bọ̀. Sáwárí nǹkan fẹsẹ̀ lé lórí ńgbà náà. Gbogbo àwọn ará Ìlọrin tí wọ́n ti dákẹ́ ní ìsìn, àtàlága tipátipá, ìgbà ni wọ́n tó wá padà aláwọn èyí ṣe Yorùbá, àní Ìlọrin ṣe ilẹ̀ Yorùbá látọ̀ wá máa gbọ́. Kẹ̀kẹ́ wọ́n ti sinmi lónìí nísinsìnyí torí àdán ni wọ́n, kò ṣekú ṣe ẹyẹ òòbẹ̀ tó ni wọ́n. Tí wọ́n bá ní nǹkan gbà ńlẹ̀ Yorùbá, wọ́n dára wa. Tí wọ́n bá ní nǹkan gbà lókè ọ̀yà, Wọ́n dára wọn. Ẹja jọ, ẹja mọ tá à ń ṣe. Àwa ń lajúlẹ̀. Ìpínlẹ̀ Kogi ń gbóná gbogbo ìgbà ni. Àwọn Fúlàní dẹ̀ ń bẹnu gbó. So gbogbo security wa, àwa lè rí nǹkan kan ṣe. Àwọn tó sì jọmọ ìlú tí wọ́n fẹ́ jàgbà lulẹ̀, gbogbo àwọn kò sí jọ́jọ́ bá wà sọsẹ́, wọ́n wàá pa olórí ogun Yorùbá kan ni láwọn àjìjàgbà àwọn ẹ̀ṣọ́ wa. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ sì kọ lẹ́tà sí gómìnà Abdulrasaq Abdulrahman ìpínlẹ̀ Kwara. Jẹ́ ká ràn ọ́ lọ́wọ́, wọ́n pè já ràn ọ́ lọ́wọ́. Aláwọn ọmọ tó jó OPC kèkúṣèlú Ìlọrin ni a fẹ́ kó wọn wá, inú igbó ni aláwọn fìjìláńtẹ́. Kí ló burú bí pé ká ràn ra wa lọ́wọ́? Ìtọ́ wá fọ́ níjù, àwọn Fúlàní ní security tiwọn, láwọn Miyetti Allah security wọ́n ní tiwọn, tí AK-47 sì ń bẹ lọ́wọ́ wọn. Gbogbo náà lákúrí báwọn èèyàn ṣe faligation kàn wọ́n. Àwọn ẹ̀ náà ni wọ́n ń parapọ̀ máwọn tí wọ́n ń já àwọn èèyàn gbé. Àní ta fẹ́ gbà lọ́wọ́ Fúlàní, àní ta fẹ́ gbà lọ́wọ́ aróòkè ọya, àwọn wọn ni tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Àwọn ló yẹ kí wọ́n máa bẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ̀yin èèyàn wa dà, kí la fẹ́ gbà lọ́wọ́ wọn? Láńlọ kí wọ́n tó wà. Nígbà wọn di kú tí ogun abẹ́lé bẹ́lẹ̀, tí àwọn Haúsá náà wá pa àgọ́ ìrósù síbàdàn, wọ́n wá lọ kọ àkọlé pé àwọn fẹ́ kápá, àwọn fẹ́ ya ìdí táwọn fi ṣe kú yìí nì. Àwọn Múrítàlá náà wọ́n fẹ́ kà ń gbà náà. Wọ́n wá kọ ọ́ bẹ̀ ni ló fi jẹ́ pé page 30 àti page 14 ìwé yẹn kò sí ń bẹ̀ pé àwọn ti lọ nu. Táwọn bá ti dókè ọya, àwọn ju àwọn bọ́ǹbù River Niger, àwọn ti lọ nu, àwọn ò ṣe mọ́. British àti America lọ bá wọn pé sórí yín pé ẹ lọ, ẹ ní kẹ̀kẹ́, gbogbo ń tẹ̀ ń jẹ ilẹ̀ Yorùbá ìsàlẹ̀ lẹ́ ń jẹ. Ìtọ́sọ wọn di bẹ́ẹ̀ ṣe dúró dò nínú. Ipe ẹgbẹ́ tó bá tó àsìkò kan á ya àṣemọ́ ẹnu àwọn ará ilẹ̀ Haúsá ló ti jáde, àwọn wa ń ta kò lónìí torí gbogbo ohun tí wọ́n ń jẹ ìbí wọn ti ń rí jẹ. Èmi ò sì rí wọn bá wí. Dangote ń ṣe rìfáínárì nísìnyí. Ìgbò kan náà, ọlọ́gbẹ́ bá Haúsá kan náà ni wọ́n ti gbé rìfáínárì kan lọ sílẹ̀ Ìgbò. Gbogbo àwọn ọ̀tẹ́dọ́lá ti wá dà, gbogbo àwọn olówó wa ti wá dà tí wọ́n lówó lọ rẹpẹtẹ. Rìfáínárì wo làwa fẹ́ ṣe? Gbogbo yín bẹ́ẹ̀ ṣe lówó tó rìfáínárì kan gbá eléyìí o, torí àìtí ẹ̀ mọ̀ ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá yìí náà lọ́lọ́run ti kẹ́yìn. Gbogbo ẹ̀yin tá ẹ̀ ń líìdì nínú owó nílẹ̀ Yorùbá lónìí, kò sẹ́ni tí ò lè pè tán pé òun fi òsì bẹ̀rẹ̀ ni. Ẹ wá ti débẹ̀ tán, kí lẹ̀ ń ṣe fúnlẹ̀ Yorùbá ọ̀hún? Kí lẹ̀ ń ṣe fúnlẹ̀ Yorùbá ọ̀hún? Rìfáínárì ti yín dà? Àbá alépo lóńdó, ṣé kò sépo lógùn state ni? Kò sépo lẹ́kọ̀ọ́ ni? Ẹ máa tanra yín. Tí wọ́n bá wà dáadáa, wọ́n ò rèpo lọ́yọ̀ọ́ state. Ibi tá a sì ti lépo, aláwọn nǹkan àlùmọ́nì rẹpẹtẹ. Báwọn wo ní fìyà jẹ wá? Àwọn dáàdì wa tá a fi síwájú ni. Wọ́n ń pa àwọn èèyàn báyìí, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn sẹ́nétọ̀ wa l'Àbújá wọn ò padà sílé páwọn fẹ́ ṣèpàdé. Àwọn rẹ́ẹ̀pù wa wọn ò padà sílé. Àwọn ti stéètì wọn ò pè wọ́n. Àwọn gómìnà wa wọn ò pè wọn, ò ráyè èèyàn. 2027 ti ń bọ̀. Ṣùgbọ́n mo tún ń sọ, késekése là ń rí o, tá a bá múra kàsàkàsà ń bọ̀ o. Ìbọn ń pariwo náà. Gbogbo àtàwọn èèyàn tí gbogbo ẹ ti lọ rẹ̀ mo ní àwọn ará bíi tírẹ́ẹ̀nì lọ́wọ́ ni o, ẹja ṣọ́ra o, ẹja ṣọ́ra o. Wọ́n sì ti gbé wa yẹ̀ wò, wọ́n rí ipa afúyẹ́, ariwo lásán ni lórí social media. Nígbà wọ́n ti pa ọba, odidi ọba méjì lẹ́kìtì, tí Fúlàní sì ti wá ń bẹ ní Èkìtì tí ò nínú igbó, ṣẹ́ni pé tiwa ti ta. Àwọn pọ̀ odidi ọba méjì lẹ́kìtì tí Fúlàní sì ń bẹ lẹ́kìtì.
Ẹ mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe ní Gàngàn kí Gàngàn tó yarí fún wọn. Irọ́ ní ń jẹ́ wípé kinní kan tá a bá ṣe tán tá a gbára wa lẹ̀, ìjọba ọba wa dá sí tá a fẹ́ nù ni. Nígbà wọn ará Ìgàngán gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, ṣé wọn ò bọ́nú ìyá wọn? Kí ló dé ṣé bá ṣe máa bá a lọ ni? Lónìí wọ́n pa wá o, ọ̀la o wọ́n pa wá o, ìjọ wo la fẹ́ tó sinmi? Àṣà wa jẹ́ bí ẹran ni. Àti ẹ̀wà jẹ́ bí ẹran ni. Ẹ wá mú wa síkún bí ìgbà tẹ́ ẹ bá sọ pé ẹ wá kó wa sínú kùkù, ẹ kàn má díẹ̀ fẹ́ pa díẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ pera yín o. Ìpàdé ẹ̀yin lọ́balọ́ba ó kọ́kọ́ ṣe pàtàkì. Bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ̀yin ti ṣòṣèlú rí, ẹ ṣe sẹ́nétọ̀ rí, ẹ ṣe gómìnà rí, olóyè ilẹ̀ Ìbàdàn nìyín, àtòrí ọba jọba nìyín kẹ́ tó wá di Olúbàdàn. Ẹ pè gbogbo àwọn lọ́balọ́ba. Bàbá wa Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà, deputy governor nìyín, ọ̀rọ̀ ìlú yẹ̀yìn náà. Ibi tá a bá ti rí gómìnà tá a sì rí deputy gómìnà lọ́ba, ẹ̀yin bàbá wa ẹ wá pe gbogbo àwọn ọba yòókù. Ọlọ́run sì wá kẹ́ ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ̀yin nìkan tó gbénáwó ìjókòó gbogbo ilẹ̀ Yorùbá. Kódà báwọn ọba yòókù ọba bá yín dá sí ìnáwó rẹ̀ pé ẹ̀yin méjèèjì Ọlọ́run mọ̀mọ́ mọ́tò tẹ́ ń lò, mọ̀mọ́ irú mọ́tò tẹ́yin méjèèjì ń lò. Bèlè tàṣe pé bọ́lọ̀ ṣe fún wa láwọn ọba rẹpẹtẹ nu. Ẹ pè pàdé ọlọ́balọ́ba téèdé Kogi, téèdé Kwara, téèdé Delta, téèdé Edo, tó fi dé Benin Republic. Ẹ pera yín. Àti ẹ̀ ti ṣerú ẹ̀ tipẹ́ mọ̀ pé ó ń bẹ́lẹ̀ ilé ìgbìmọ̀ lọ́balọ́ba ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ lọ wò ó, àsìkò tá a wà yìí, àsìkò tá a ká jáde ni. Torí tàn ọ́ sọ, èyí táwa ọmọ yín náà dẹ̀ ń wí ìtàn ọ́ sọ lọ́la. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa ọba Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ̀yin méjèèjì lọ̀rọ̀ yìí kàn jù. Ẹ̀yin méjì ló kàn jù. Àti rí gómìnà kan, a rí deputy governor kan lórí àpèrè ọba. Ọ̀rọ̀ ìlú yé yín, ọ̀rọ̀ ìlú yé yín. Ẹ pè pàdé. Bá a bá ṣe ń bàdàn, a lè ṣe ní Iléṣà. Bá a bá ṣe ń Iléṣà, a lè ṣe nífẹ̀ẹ́. Bá a bá ṣe nífẹ̀ẹ́, a lè ṣe lọ́yọ̀ọ́. Bá a bá ṣe lọ́yọ̀ọ́, a lè ṣe lọ́ṣogbo. Bá a bá ṣe lọ́ṣogbo, a lè ṣe lákùrẹ́. Bá a bá ṣe lákùrẹ́, a lè ṣe ládó. Bá a bá ṣe ládó, a lè ṣe ní Abẹ́òkúta, a lè ṣe ń Jẹ̀bú, a sì lè lọ sí lẹ́kọ̀ọ́. Àní kójú ọmọ títì ràn wá. Ẹ̀yin bàbá wa, ẹ pera yín, ẹ ti ẹ̀ fọhùn, ẹ ṣe bí akin. Kìí ṣe pé press release nìkan ọ̀nà afẹ́ reaction ni. Ìwé lè sọ̀rọ̀, àmọ́ ìwé ò lágbára ju ń tọ́sọ lọ. Ẹ pera yín. Àbí àbẹ́rù ń báyìí kí wọ́n mọ̀ yọ yín, wọn ò lè yọ gbogbo yín lẹ́ẹ̀kan lẹ́gbọ̀n. Ipò ìgbé gbogbo yín lẹ pè pàdé lẹ́sẹ̀, wọn ò lè yọ gbogbo yín lẹ́ẹ̀kan lẹ́ẹ̀ká máa wá wò kí gbogbo ilẹ̀ Yorùbá wa máa dàrú, káwọn ọmọ wa máa fárígá ní gbogbo ìlú, ká máa wá dáná sí títì pé mọ́tò ò ní kọjá. Àwọn ọ̀dọ́ máa ń tá a lè ṣe o, a sì ń tijú ẹ̀yin bàbá wa ni. Sẹ́ni gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, àwa mọ̀ ta sábà bá fẹ́ kápá ìjọba, àwa mọ̀ láì ní bá yín jà. Tá a bá tẹ̀sí máikrófóònù wa fún yín lẹ́ẹ̀kan, ọjọ́ nìbàdàn agbégidé agbégidá pim, ọ̀nà tó lọ sọ́nà Ìjẹ̀bú lọ sọ́nà ilẹ̀ Yíbò agbégidá pim, Ògèrè tó gèètì àárín agbégidá pim. Nàìjíríà ó dúró lójú kan ni. Gbogbo àwọn tí wọ́n kó nǹkan bọ̀ lókè ọ̀yà tó fẹ́ lọ òkè ọ̀yà, wọn ò lè lọ. Ọ̀nà lẹ ọ̀nà tí ń lọ sọ́nà Ìjẹ̀bú agbégidá, wọn ò lè wá. Ògèrè Ìtẹ́ ń jẹ́ Nàìjíríà nu. Àpótí ajé yín láti lọ blọ́ọ̀kì yín o. Àpótí ajé yín nù. Tá a bá fẹ́ ṣe fún yín, ẹ mẹ́jọ ó débẹ̀ o. Àwa máa bá a ṣe lè bájọba jà tá à ní yan ọta àbọ̀n kan. Ṣùgbọ́n tá a bá múra dáadáa, tá a bá la fẹ́ ṣe, ẹ kàn káwọn tọ́jú olóṣèlú jáde ni wọ́n bá máa dà lúrú lẹ́bàá ní tá à ń ṣe àfi ń dà lúrú ni. Àbí ẹ̀ ń pa àwọn èèyàn wa lójoojúmọ́. Ìyìn tó yẹ káwọ ọ̀dọ́ ṣeun tá a bá fẹ́ han àwọn èèyàn wa ní Kogi àti Kwara àti gbogbo ibi tí wọ́n ti ń pa wọ́n lọ́wọ́, tá a bá fẹ́ ràn wọ́n lọ́wọ́. Tóògèètì ìjà àkọ́kọ́ lẹ́kọ̀ọ́ ni ò jẹ́ tà nínú tá a bá ṣe ọ̀nà tó lọ sọ́nà Ìjẹ̀bú lọ sọ́nà ilẹ̀ Ìgbò tá a ṣe, èyí tí ń bọ̀ láti Ọ̀jọ́ tá a ṣe gbogbo ẹ̀, táwọn ìlú kọ̀ọ̀kan náà wá ń gbà tí gbogbo wa jókòó. Ṣẹ̀gbọ́n àwọn Ìgbò ń ṣe síta tó mú ni, àwọn ò síta tó mú, àwa jáde. Ẹ rí i pé ìjọba àpapọ̀ wọn ó gbégbèsè akin torí wípé kókó ọbẹ̀ wọn ò fọ́, kókó ọbẹ̀ wọn láti fọ́hùn, kókó ọbẹ̀ wọn láti fọ́hùn. Nígbà tíjọba wa wá ń sọ pé owó táwọn ti lùsì lọ́jọ́ kìíní, iye báyìí ní ìjọba lùsì, bó sì jẹ́rìí àwọn oníròyìn ẹ mọ̀ gbọ́ nígbà wọn bá kà á. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pàdánù owó tó lé ní bílíọ̀nù 27 látàrí bí àwọn ọ̀dọ́ tínú ń bí nípasẹ̀ ètò ààbò tí kò múnádóko ṣe bẹ̀rẹ̀ sí ní dí àwọn ọ̀nà tó ṣe pàtàkì tó so orílẹ̀-èdè yìí pọ̀. Ìdí nìyí tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi wá jáde o, láwọn tí wọ́n kọ̀ àwa látọ̀ wá kọ̀ròyìn fáwọn tí wọ́n bá wa kọ́ pé ẹ bá ti débi ìdí nìyí táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti jáde, ẹ wá máa wo bí wọ́n ṣe máa bá wa kà á. Ìdí nìyí tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi jáde o, láwọn tí wọ́n ti kọ̀ tẹ́lẹ̀ láti jáde láti sọ̀rọ̀ ní àsìkò tí ìyà ń jẹ aráàlú tí wọ́n sì ń pa àwọn èèyàn débi tí wọ́n pa àwọn ọba. A rí i pé ìrora yìí ti dé ọ̀dọ̀ àwọn bàbá yìí, léyìí tó sì túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ní àwọn iléeṣẹ́ kànjànkànjàn àti àwọn nǹkan tó ṣe pàtàkì tó sì ti fi ọwọ́ tọ́ àwọn náà. Ìdí nìyí tí wọ́n fi jáde o nínú ìsà tí wọ́n wà, sọ́rí kì í ṣe inú ìsà, láàfin tí wọ́n wà táwọn náà sì fi sọ̀rọ̀. Yọ wọ́n sọ̀rọ̀ ńgbà náà, wọ́n sọ̀rọ̀ ńgbà náà. Ẹ ṣé ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa bá wa power tap, a ti wà ní 20,000. Ẹ ṣé gan ni, 20,000 like a ti wà lórí ẹ lórí TikTok. Ẹ jẹ́ á mọ̀ ń tà ń ṣe, ẹ jẹ́ á mọ̀ ń tà ń ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ó yé wa, ó yé wa, a mọ̀ bí ìlú ṣe rí, a sì mọ̀ pé ẹni tí wọ́n ń sọ ni ọ́. Ṣùgbọ́n ẹ ti ẹ̀ dìde, àwọn ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ ẹ lọ ọbẹ̀, ẹ lọ. Lílọ rẹ pẹ̀lú àwọn èrò ìkànnì tí ẹ bá ṣe ń bá gò tí ẹ ń gbé lórí Ìgbòho, gbogbo ibi táwọn wí ní Ìgbòho ti dé. Yóò sọ̀rọ̀ ńbẹ̀ ni o, yóò sọ̀rọ̀ akin ńbẹ̀ ni o, yóò ṣe gbogbo ẹ̀, ayé ọmọ pò lọ. Lẹ́yìn Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò àti olóyè Ìgbòho Òòṣà, àwa láwọn àtọ̀ mọ́lẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́kìtì, lóńdó, àláwọn èèyàn lọ́dọ̀ yín tó lè gbà wá lẹ̀. Àláwọn èèyàn lọ́dọ̀ yín tó lè gbà wá lẹ̀. Ṣé bá ṣe máa bá a lọ nìyí? Bí àwọn àgbà ò bá wá pè pàdé, àwa tá a jọ̀dọ̀ ẹja pè pàdé ká gbára wa lẹ̀. Àsìkò à ń búra wa kọ́ yìí, àsìkò à ń sùn ṣe kinní kọ́ yìí, àsìkò tá a wà àwa lè parí ẹ̀ ká tó wá padà sí bá a ṣe ń ṣe. Àní ẹ ti ẹ̀já dìde ká kọ́kọ́ ṣọ̀kan. Tèmi mi ò rò pé a lè rí nǹkan fẹsẹ̀ lé pẹ̀lú àwọn bàbá wa tá a ti wájú yìí. Àmọ́ káwo tiẹ̀ kọ́kọ́ dìde ná ká ṣọ̀kan lórí bílẹ̀ Yorùbá ó sì dáa. Tí bá ṣe máa bá a lọ ni every day, every time, wàhálà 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 ni. Ìjà àjọ bàbá ń pariwo kílẹ̀ Yorùbá ọmọ bàjẹ́, káwa náà fura. Yorùbá láàbọ̀ àrọ̀ là ń sọ fọmọlúàbí, ó bá dénú onítàn yóò dòdìdì.
Bákan náà, dúpẹ́ lọ́wọ́ àwọn tá tó bá wa dá sí lánàá ètò tá a fẹ́ ṣe ní December 28. December 28 ni àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá oníbẹ̀ta ni. A sọ̀rọ̀ nípa ìtàn, àṣà àti ààbò ilẹ̀ Yorùbá bá a ṣe ń pariwo ẹ̀ náà ni. Àwa tá a bá fẹ́ bá wa dá sí, GTB Bank là ń lò. Iná ní 0725943605. Lájí Àbáàsì náà lábàá lórí ẹ̀. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Lájí Àbáàsì náà lẹ́ẹ̀bà lórí rẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá ni ẹni tó bá tabà kó tó.